Gbogbo ohun tọ́lọ́run fi hàn ẹ́ òun bó sì ti rí àdúrà tí ṣé wàá dábò ṣe fọ́mọ kan náà tí ò ṣe fẹ́ nìkan náà àwọn àfa àtọkọ wa ń kéwú tí ò ṣe fáwọn kan tómi náà tó kó jẹ ó ṣe é fún Níbi tó.
Oṣó. Oṣó olórí bú èèyàn ní òní rí.
Ọlọ́run sọ àwọn yóò wọlé àfa mi gbogbo èyí tèmi náà wà tọrọ fún ẹ lálẹ́ àti èyí tọkàn yẹn tún yẹ̀yà nínú.
Ẹ bá pọ́sì fídíò yẹn o.
Nínú nǹkan mo fẹ́ ẹ ó tún wù mí tọ́wá lọ́kàn rẹ àti míì náà tí ó tún máa wá.
Mo ń sọ̀rọ̀ ẹ̀yin o, mi ò ń sọ̀rọ̀ ẹ̀yin o, mi ò ń sọ̀rọ̀ ẹ̀yin o, èmi ò ń sọ̀rọ̀ ẹ̀yin. Tí ìbá lè sọ ńkọ́ náà, ẹni tí ìbá lè sọ gbagba mi ò ń sọ kọ́ náà, mi ò ń sọ̀rọ̀ ẹ̀yin. Ẹ post yẹ. Olórí bú èèyàn ni ò ní mọ̀ pé àdúrà ṣé wàá dámọ̀ gbà. Wọn ò dẹ̀ jàmbá wọn.
Ẹ wá jẹ́ n bí ní èkéde kan.
Kí ni kan náà?
Pẹ̀lú gbogbo tí Shehu Saidi ṣe, wàlá hadha Saidun am Shakiyun. Ẹ́ tí àwọn bá wá pè wọ́n ní Saidi Shakiyu Shitu, ìròhún tọ̀ kí a máa gbóńtọ̀ o, kí a máa gbóńtọ̀ o.
Saidi.
Bàbá ní kẹ́ máa gbé yẹn lọ.
Gbogbo ohun tó bá tún wá lọ́kàn náà Ọlọ́run wọ̀ láàfáà mi wàláhì tàláhì.
Àfàwà náà ṣé wàá dámọ̀ lẹ́ ń sọ.
Ẹ ṣe Ádámọ̀ ni.
Allahu Akbar.
Ilé
Tó tó Ọlọ́run.
Aláàjì, mo ní kì í ṣe jẹ́là bí gbowó ìwò kí ohun tó ń kó lè gbé wá tó bá dìde yìí ṣàdúrà fẹ́ yìí sì lu àwọn ọmọ, yìí lu àwọn ọmọ.
Pé ẹ bá mi ṣàdúrà.
Ah, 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 ah.
Àdúrà dẹ̀ ń gbà.
Ẹ lọ mú nǹkan báyìí wá, èmi kọ́ mi ì béèrè tó bá fún mi ní nǹkan yín gbà. Gbogbo èyí tí mo ṣe fún ẹ lálẹ́ yìí, Ọlọ́run wọlé aṣẹ́ Àdámọ̀ tó ṣe fún mi tọ́gbà tiẹ̀ náà gbà jù bẹ́ẹ̀.